Gbọ́ná, ta ló pa Sodiq Gaya? Kí ni Sodiq Gaya, ọmọ Senator Ibrahim Kabiru Gaya, kí ló ṣe fún àwọn tí wọ́n pa? Báwo ló ṣe ṣẹlẹ̀ gan? Níbo ló pa sí? Báwo ni àṣírí ṣe tú? Báwo ni wọ́n ṣe rókù Sodiq Gaya? Gbogbo àwọn nǹkan tí a mú wá fún yín rèé nínú fídíò yìí. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti darapọ̀ mọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì Otasansan TV.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, Sodiq Gaya yìí ló jẹ́ ọmọ Senator Kabiru Ibrahim Gaya láti ìpínlẹ̀ Kano lẹ́kùn South. Ìròyìn tá a gbọ́ ni wípé ṣàdédé òní wọ́n rí òkú Sodiq Gaya nínú swimming pool ilé ìgbafẹ́ hòtẹ́ẹ̀lì kan nílùú Àbújá tó ti wú. Iṣẹ́ ìwádìí bá bẹ̀rẹ̀. Ta ló lè ṣe léyìí? Kí ló pa á? Ta ló ju òkú rẹ̀ sínú swimming pool hòtẹ́ẹ̀lì? Ó lágbára o. Mo rò bí nínú iṣẹ́ ìwádìí òun náà ti rí i wípé ọkùnrin kan tó jẹ́ ọ̀rẹ́ Sodiq Gaya yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ló ṣekú pa Sodiq Gaya. Ọ̀rẹ́ olóògbé Sodiq Gaya yìí òun ni a gbọ́ wípé ó pe Sodiq Gaya wá sí hòtẹ́ẹ̀lì yẹn fún ìbáraẹnisọ̀rọ̀ kan. Àṣé ó fẹ́ pa Sodiq Gaya ni. Tó bá jẹ́ pé Sodiq Gaya mọ̀, àbọ̀rẹ́ni sọ fún un wípé ibi tó ń lọ yìí mọ̀ lọ, ṣé yóò lọ bá ọ̀rẹ́ rẹ̀ nílé ìtura tá à ń sọ yìí nílùú Àbújá? Sodiq Gaya gbéra, ó dé ilé ìtura tí a sọ yìí. Mo rò bí lẹ́yìn ìbáraẹnisọ̀rọ̀ wọn, ó dẹ̀ ti wà nínú ọ̀rẹ́ Sodiq Gaya yìí, ìtú tó fẹ́ pa, iṣẹ́ ìjàmbá tó fẹ́ ṣe, ó ti wà nínú rẹ̀. Ṣebí ojú la mọ̀, ẹnìkan ọ̀mọ́nú. Ojú ara wa la rí, àmọ́ tí ń bẹ níkùn ara wa. Èmi ọ̀mọ́ tẹ́ ẹ ní sí mi níkùn, ẹ̀yin náà ọ̀mọ́ tẹ́mi náà ní sí yín níkùn. Ojú báyìí làjọ ń wò. Lẹ́bi sọ yìí pé inú jìnnà, inú ṣe kí ni o, inú jìnnà, gbogbo aláǹgbá dakùn délẹ̀, àmẹ́ni tínú run. Ó lágbára o. Kọ́bẹ̀ Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wa, kó máa sọ wa lọ́wọ́ ẹni tá a sọ tó ń sọ ni ní ti láburú, kó máa sọ wa lọ́wọ́ àwọn ẹ̀dá, àwọn ẹni bíi tí wọ́n ń ra burú sí wa, tí wọ́n ń wò wá bíi kákúkákú, tí wọ́n ń wò wá bíi ká lọ́rẹ̀ àjò ká má dé mọ́. Ọ̀rẹ́ Sodiq Gaya yìí, ọwọ́ ọ̀tún ọwọ́ òsì nílé ìtura yìí, ó rí i pé kò sẹ́ni tí ń wò wọ́n. Ó ti gbà pé kọ́bẹ Elédùmarè ń wo àwọn. Ó rí i pé ẹnìkan kò wo àwọn, kò sójú tó rí wọn, kò sẹ́ni tó ń wò wọ́n. Ó bá mọ́bẹ, ó bá gún Sodiq Gaya pa látàyà. Ó gún Sodiq Gaya pa tán, ó bá tún mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Sodiq Gaya. Mo rò bó ti mọ code number, àwọn nọ́mbà àfipamọ́, àwọn pin number tí Sodiq Gaya tó máa ń lò nílé, tí máa ń lò nílé ìfowópamọ́. Mo rò bí ọ̀rẹ́ rẹ̀ yẹn ti mọ̀ ọ́n. Ó pa Sodiq Gaya tán, ó bá tún mẹ́rọ ìbánisọ̀rọ̀ Sodiq Gaya, ó tún transfer ₦20 million kúrò nínú àkáǹtì tó jẹ́ ti Sodiq Gaya. Ó bá gbé òkú rẹ̀, ó bá gbé e, ó jù ú sínú swimming pool ilé ìtura tá à ń sọ nípa rẹ̀ yìí. Ọjọ́ Ṣẹ́gun, ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí la gbọ́ pé ròyìn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ málẹ́. Ó lágbára o, ó lágbára o. Kọ́bí Èdùmàrè kọ́ mọ̀ fi sọ rẹ̀ sọ wa. Níbo wá ni iṣẹ́ ìwádìí dé? Kí ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá, kí ni wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ náà? Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní àwọn tí wọ́n kọ́kọ́ fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Bákan náà, wọ́n ní àwọn tí fi páńpẹ́ òfin mú àwọn márùn-ún.
Èèyàn márùn-ún tí wọ́n ní wọ́n ní í ṣe nípa ìṣekúpani yìí bí wọ́n ṣe pa Sodiq Gaya, ọmọ Senator Kabir Ibrahim Gaya, nípakúpa. Wọ́n á fi yé wa yí pé iṣẹ́ ìwádìí ń tẹ̀síwájú láti mọ wúlẹ̀wúlẹ̀ àti bí ìṣekúpani Sodiq Gaya bó ṣe jẹ́ gan-an. Gbogbo bí ìṣẹ̀lẹ̀ náà bá ṣe ń lọ, a máa fi tó yín létí níkànnì Otasansan TV lórí YouTube bí iṣẹ́ ìwádìí bá ṣe ń lọ látọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ti FCT l'Àbújá. Oríṣiríṣi àwọn olóṣèlú lóye Nàìjíríà ni wọ́n ti ń kí Senator Ibrahim Kabiru Gaya kú àṣẹ̀yìndè ọmọ rẹ̀ yìí. Lára àwọn tí wọ́n ti lọ kí Sodiq Gaya láti rí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó ti lọ kí kú ara fẹ́ra kù kú àṣẹ̀yìndè. Iná ọmọ òní jó gbogbo ojú tó ń wò mí, iná ọmọ òní jó gbogbo wa láṣẹ Èdùmàrè. Èyí lágbára o. Aburú ni kí màjèsí ọmọ tójú ìyá rẹ̀ wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Kì í ṣe nǹkan gidi, kì í ṣe nǹkan tó dáa. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, a gbọ́ pé a gbọ́ ẹ̀ amòfin ó ní Sodiq Gaya yìí, amòfin ni. A gbọ́ pé ó kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì kàwé lókè òkun. Ìyàwó kan àti ọmọ méjì ó ní Sodiq Gaya ló fi sáyé lọ. Ó lágbára o. Wọ́n sọ Sodiq Gaya, wọ́n sọ dolóògbé, wọ́n pa, wọ́n rán sọ́run àrèmọ́bọ̀. Wọ́n wá sọ ìyàwó Sodiq Gaya, wọ́n sọ di òpó ọ̀sán gangan, wọ́n sọ di òpó òjijì. Wọ́n sọ ọmọ Sodiq Gaya, wọ́n sọ di ọmọ láìní bàbá, wọ́n sọ di ọmọ láìní bàbá lọ́sàn-án. Ó lágbára o. Eléyìí tó yani lẹ́nu nítorí ₦20 million. Nígbà tó pa Sodiq Gaya tán, ó tún transfer ₦20 million sákàǹtì rẹ̀. Kí ló pa wọ́n pọ̀? Kí ló pa Sodiq Gaya àti ọ̀rẹ́ rẹ̀ tó ṣekú pa yìí? Kí ló pa wọ́n pọ̀? Kí ni wọ́n jọ papọ̀? Kí ni Sodiq Gaya, kí ló pa? Kí ni ọ̀rẹ́ Sodiq Gaya, kí ló pa Sodiq Gaya sí gan-an? Àwọn ọmọ Nàìjíríà, a fẹ́ mọ wúlẹ̀wúlẹ̀ bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe jẹ́. A fẹ́ mọ gbọ́ bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n bá ṣe ń bá iṣẹ́ ìwádìí wọn, bí wọ́n bá ṣe ń bá a lọ. Ó yẹ kí wádìí kó rinlẹ̀ dáadáa ká lè mọ gbogbo àwọn ẹ̀dá tó bá ní í ṣe pẹ̀lú ikú Sodiq Gaya. A fẹ́ kí wọ́n mú Sodiq, a fẹ́ kí wọ́n mú ọ̀rẹ́ Sodiq Gaya tó ṣekú pa yìí. Kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò dáadáa, kó lè jẹ́wọ́ n tó bá pa wọ́n pọ̀, tó fi wá jẹ́ pé ikú ni ọ̀rọ̀ Sodiq Gaya ló jẹ mọ́ lọ́dọ̀ rẹ̀. Ọ̀rẹ́ dà, ọ̀rẹ́ ò sí mọ̀, kárẹ́ni bárìn ló kù. Kò sọ̀rẹ́ òdodo mọ́ ní dúníyàn tá a wà yìí, torí owó, torí ọlá, torí ọlà. Ṣé kò ní ná ₦20 million tán mọ́ ni? Tó bá jẹ́ pé torí ₦20 million tó transfer kúrò lákàntì Sodiq Gaya yìí, wọ́n jẹ́ pé torí rẹ̀ ló fi ṣekú pa Gaya, ṣé kò ní ná owó yìí tán mọ́? Tó bá náwó yìí tán, kí ni ìgbẹ̀yìn rẹ̀ gan-an? A fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n ṣèwádìí wọn dáadáa, kí wọ́n sì lè fojú gbogbo àwọn tó bá wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí, kí wọ́n fojú wọn léde, kí wọ́n fojú wọn winá òfin, kó lè jẹ́kọ̀ọ́ fún àwọn míì tó bá fẹ́ máa dánrú eléyìí wò, torí pé irú eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ ní dúníyàn tá a wà yìí. Irú eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ láyé tá a wà yìí, torí pé tí eléyìí bá ń ṣẹlẹ̀, tí eléyìí bá ń ṣẹlẹ̀ ní dúníyàn tá a wà yìí, ta la fẹ́ máa bá rìn? Ta la fẹ́ máa bá rìn? Lẹ́yìn ìṣekúpani tí wọ́n ṣekú pa Sodiq Gaya yìí tó jẹ́ ọmọ Senator Ibrahim Gaya, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde, oríṣiríṣi àhesọ àti èrò ni àwọn èèyàn ti ń fi hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn èèyàn ti relate ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ti relate ẹ̀ mọ́rọ̀ òṣèlú. Ẹ̀gbọ́n ṣẹlẹ̀ lè jẹ́ ọ̀rọ̀ òṣèlú sá, tó lè jẹ́ ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fi torí rẹ̀ pa Sodiq Gaya tó jẹ́ ọmọ Senator Ibrahim Gaya? Tó bá jẹ́ pé torí òṣèlú ni, ṣé wọ́n sọ òkú rẹ̀ sínú swimming pool ilé ìtura tí wọ́n ti pa? Ṣé wọ́n tún transfer ₦20 million kúrò lákàntì Sodiq Gaya?
Ọ̀rọ̀ yìí gba kéèyàn ó ṣèwádìí dáadáa, kí iléeṣẹ́ ọlọ́pàá kan bá lè ṣèwádìí ọ̀rọ̀ yìí dáadáa, ká lè mọ ìdí kókò ìṣẹ̀lẹ̀ burúkú yìí.